Ẹ̀yin èèyàn, ó ti wá, ó ti lágbára gan o, ó ti dójú ẹ o. Wọ́n dẹ páńpẹ́ lẹ̀ fún bàbá Mohbad, ṣùgbọ́n lọ́hún kò yọ mẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá ní fídíò kan tí mo mú wá fẹ́yìn èèyàn lánàá, fọ́nrán kan tí mo mú wá, ẹ máa rí i pé Madam Jesse Bukky ń sọ nǹkan kan ń bẹ̀ wípé bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí, Darosha, Àdúrà, pé gbogbo wọn wọ́n lọ sí police station. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi di pé ọ̀rọ̀ tún dọ̀rọ̀ ní police station? Ibi tí wọ́n ní wọ́n ti dẹ páńpẹ́ lẹ̀ fún bàbá Mohbad nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, páńpẹ́ ò mú bàbá Mohbad. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun o. Now, lórí n tó ṣẹlẹ̀ tọ́rọ̀ tó fi dọ̀rọ̀ lé ọlọ́pàá, ẹ̀yin èèyàn, Madam Jesse Bukky yànnàná gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Now, nǹkan kan tó kàn ń jọ èmi lójú, tó dẹ̀ sì ń yà mí lẹ́nu till this moment, òun ni wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ suspect gangan, ṣé ìgbàgbé, àwọn sì rìn, wọ́n yan fandafanda káàkiri ìlú, ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ tí wọ́n gan ó jìnnà jìnnà, àwọn gangan ni wọ́n ń fọlọ́pàá lé kiri. Kí ló ṣẹlẹ̀ gangan? Madam Jesse Bukky yànnàná gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹ́ríbi tí ọ̀rọ̀ justice for Mohbad dé? Ọlọ́gbọ́, ẹ rí i pé mo sọ lánàá pé ó ti dé góńgó, ó ti débi tó lágbára. Ṣùgbọ́n táwa gbàgbọ́, bí ọba yìí ò bá dáadáa, ọba òun mọ̀ dáadáa. Ìdájọ́ Ọlọ́run gan ló lágbára. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa ti pẹ́, mo máa ń pè nìkan wípé there will be a time ẹlòmíì ó yarọ òjijì, ẹlòmíì ó di létí, kódà ẹlòmíì ó da fọ́jú, torí pé ọ̀rọ̀ justice for Mohbad, ẹ rí tútọ́lọ̀ máa pa nígbà tákòókò bá dé. Ṣùgbọ́n ẹ sì já mọ́, ẹ já mọ́ ká mọ́ wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nílé ọlọ́pàá? Gbogbo ẹ̀ ní Madam Jesse Bukky ló yànnàná. Wọ́n ní Darosha ń bẹ́ńbẹ́, Wùmí ń bẹ́ńbẹ́, ìyá Mohbad ń bẹ́ńbẹ́, Àdúrà ń bẹ́ńbẹ́, bàbá Mohbad ń bẹ́ńbẹ́, àtàwọn èèyàn kan tí wọ́n tẹ̀lé bàbá Mohbad lọ. Ẹ̀yin èèyàn, mo kàn ní kí n mú wá fẹ́yìn èèyàn ní kẹ́ ẹ gbọ́ latest update níbi tó dé dúró. Ṣùgbọ́n mo gbà ládùúà, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ní kankú lọ́nà láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀ wá ní lójú ẹkún lórí àwọn ọmọ yín. Madam Jesse Bukky, well done. Gbogbo àwa tá à ń ké fún ìdájọ́ òdodo, lágbára Ọlọ́run, àní kankú òjijì lọ́nà láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé kí àlàyé tí mò ń ṣe gan kó lè yé ẹ̀yin èèyàn wa.
I'm going to be briefing you on what happened on Thursday tó lọ sí police station. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé ó arrest Darosha? Ṣé rántí? Ìgbà tó arrest ẹ̀, ẹnìkan tẹ̀lé lọ síbẹ̀ àti lọ́ọ̀yà ẹ̀, ẹni tó pààyàn tó wà níbẹ̀ ibi tó ti pààyàn. Ṣé ń gbọ́ mi? Ẹni tó wà níbẹ̀ ibi tó ti pààyàn, ẹsẹ̀kẹsẹ̀ ó kọ statement, wọ́n fi sílẹ̀ kó máa lọ. Kẹ́ lè mọ̀ pé ikú tó pa Mohbad kò ń ṣe ikú lásán, àpapọ̀ jọ lọ́jọ́ pa Mohbad, ṣùgbọ́n Wùnmí ló ṣe olórí wọn, òun ló gbà wọ́n láyè tọ́jọ́ sowọ́pọ̀ tọ́jọ́ pa Mohbad. Ṣé ń gbọ́ mi? Because mo mọ reason tó jẹ́ pé Darosha tó ẹ̀ ń bá ọmọ ọmọ tó ra small pósí fọmọ tó kọ́ ohun Mohbad ẹ tì mọ́lé, àwọn tó kàn analyse tó mọ̀ ń pa ikú yẹn, Wùnmí, gbogbo wọn, they are walking freely on the streets of Lagos. But that is not the issue this afternoon. Now, ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n ti pé mo sọ fún yín jẹ́ pé wọ́n arrest bọ̀bọ́ yẹn? Ìgbà tó débẹ̀, wọ́n filẹ̀, wọ́n wá ní kó padà wá níjọ́ Thursday. Ṣé wọ́n ti pé mo sọ fún yín pé wọ́n ní kó padà wá níjọ́ Thursday? Ṣé gbogbo yín rántí? Náà wọ́n lọ níjọ́ Thursday. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, anything tó bá ṣẹlẹ̀ ní police station, tó wọn bá ti sọ ìjọ tó ìgbà táwọn bàbá dé láti bẹ̀ yẹn, èmi, bàbá àti bọ̀dámú ìwà àti Gùrẹ́sì, Gùrẹ́sì tẹ̀lé bàbá lọ. Ṣé ń gbọ́ mi? Èmi, bọ̀dámú ìwà, ìtorí pé a ti sọ pé ká má máa gbé bàbá wa sórí social media mọ́ ni, mi ìbá gbé bàbá wa gangan kán wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, but I will not bring him. Ṣé ń gbọ́ mi? I will analyse it for you. Ṣé ń gbọ́ mi? Now, Gùrẹ́sì àti bàbá àti lọ́ọ̀yà wọn ló lọ. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ débẹ̀. Ìgbà tí bàbá máa débẹ̀, ìyá Mohbad, Àdúrà, Darosha.
Àti olórí burúkú tó ń yàgbẹ́, ewúrẹ́ tó ń yàgbẹ́ jẹ̀dí tó ti gbẹ yẹn, ẹrú white, àwọn tó lọ nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí bàbá dẹ̀ débẹ̀, bàbá ló competition towards Darosha. Ṣé ń gbọ́ mi? Bàbá dẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ mọ reason tọ́mọ òun fi kú. No, I cannot bring bàbá. Bàbá ti ní case, bàbá ti ní case pẹ̀lú lọ́ọ̀yà máa ma ṣe gbogbo ẹ̀. I can't bring bàbá. We cannot be disrespecting the man. I am not bringing him. Please, if you want to watch bàbá because of your own selfish interest, I'm sorry, I'm not bringing him. And bàbá is not answering any question regarding that. If we can talk on his behalf, we will talk on his behalf. I am not bringing him. I am not bringing him to come and debunk them. Never. I know what happened. If you can't believe me, then get off my page. I don't have to bring Baba. Bring Baba for what? Àti gbọ́rọ̀ fún barrister. Èmi kàn fẹ́ máa debunk irọ́ wọn ni. Ṣé ń gbọ́ mi? So why are you sending it to me? So send a text then. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé ń gbọ́ mi? So I'm not bringing baba. Ìwọ tó bá fẹ́ rí bàbá, gba Ìkòròdú lọ kó lọ rí wọn. Orí mi pé gan. Èmi ò ṣe àwọn idiot. Èmi ò ṣe àwọn idiot tó yẹ pé tó wọ́n fẹ́ pawó, wọ́n máa gbé bàbá wa every minute. I don't do it. I don't do it. I will never bring him. Èyí tí mo gbé wọn wá ń jọ sí gan, just because wọ́n ń parọ́ pé ó lọ tètè sí ọmọ, ó lọ tètè sí ọmọ ni. Náà kí ni mo fẹ́ fàyọ? Ṣé wọ́n ti pé mo sọ fún yín pé bàbá wa débẹ̀? Ìgbà tí bàbá débẹ̀, ìyá Mohbad, Darosha, ìyá Mohbad, ìyá Mohbad, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni? Ẹ ka message now, ẹ ka message. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ìgbà tó débẹ̀, ìyá Mohbad, Darosha, Àdúrà àti bàbá náà wà ń bẹ̀. Ìgbà tí bàbá wọlé, Àdúrà ọmọ àlè olórí burúkú aláyé aláyé bàjẹ́ tó pawọ́pọ̀ pa tóun àti Wùnmí pawọ́pọ̀ tó pa Mohbad. Àdúrà, spirit Mohbad will haunt you forever. Ó ní nísinmi. Ìgbà tó wọlé, kò kí bàbá ẹ̀. Ṣé ń gbọ́ mi? Kò kí bàbá Mohbad. Ọlọ́pàá yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tí ò ṣe kí bàbá yẹn, pé ṣé kò ń ṣe bàbá ẹ̀ ni? Ẹ béèrè lọ́wọ́ wọn. Àdúrà sọ pé bàbá òun ni. Bàbá ní kọ́ máa wò ó tí wọ́n tí bàbá bá jẹ́ bàbá burúkú ni, ṣèbá sọ fọlọ́pàá yẹn pé ó mà ti di sọ́nù òun. Bàbá ò sọ kankan. Bàbá ní kọ́ máa wò ó tí wọ́n. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bàbá sọ pé òun fẹ́ mọ reason tí Darosha fi lọ embalm ohun òun before kóhun tó débẹ̀. Ṣé ń gbọ́ mi? Darosha dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Darosha dẹ̀. Then put the key point, just the key point. You don't need to send me a lot. Put the key point, just key point. Ṣé ń gbọ́ mi? Darosha dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó nígbà tí Mohbad kú. Ṣé ń gbọ́ mi? Ó nígbà tí Mohbad kú, ó ní first hospital tó gbé lọ. Ó nígbà táwọn kúrò ńbẹ̀, ó ní àwọn gbé lọ sí second hospital. Ìpè second hospital lọ ti declare dead. Ṣé ń gbọ́ mi? Ó ní àwọn dẹ̀ gbé padà wálé. Ìgbà tó sọ pé yàn kú, tẹ gbé padà wálé, ẹ gbé lọ sí mortuary, ẹ gbé lọ sí police station. Abẹ́ ẹ gbọ́ mi? Ẹ gbé lọ sí police station, ẹ gbé padà wálé. Ṣé gbogbo yín rántí pé Darosha gangan ló update àti mú gbogbo update yẹn? Darosha gangan ló update after a month tàtí attack bàbá yẹn pé bàbá lọ sáré bury Mohbad. Ṣé rántí? Darosha ò bọ́ta sọ̀rọ̀, bàbá náà dákẹ́. Kẹ́lẹ̀ mọ́ pé bàbá yìí, Ọlọ́run ló máa jà fún àti gbogbo àwọn tá à ń support ẹ̀. Ọlọ́run á dẹ̀jẹ̀ kó, Ọlọ́run á vindicate bàbá yìí. Ṣé ń gbọ́ mi? Darosha ò sọ̀rọ̀, bàbá yẹn ló sọ̀rọ̀. Not until ìgbà tí BBC Naija tó lọ interview bàbá yẹn, ibẹ̀ ni bàbá yẹn ti ṣàlàyé pé òun kọ́ lòun sin ọmọ òun, ò mọ nǹkan kan. Ṣe rántí tó sọ pé aago 7 alẹ́ ló tó pé òun, ipe wọn ò pé òun gan, ó ní ìyá Mohbad ló pé òun, ipe ìgbà tóun dẹ̀ lọ pàdé ìyá Mohbad, ìgbà táwọn ń lọ síbẹ̀, wọ́n tún sọ fún ìyá Mohbad pé kóun padà, kóun má wàá mọ́, pé ara Mohbad ti yá.
Bàbá yẹn sọ pé ẹ̀mí sọ fóun pé kóun má dáhùn. Àwọn dẹ̀ débẹ̀. Òkè lòun kọ́kọ́ lọ, òun rí aṣọ ẹ̀jẹ̀, duvet tó soak fẹ́jẹ̀ tí Wùmí ti gun pa àtàdúrà. Ó lóun ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé òun, "Daddy, ẹ̀ máa bọ̀ sálẹ̀, ó wà ń bíbà ẹ̀." Bàbá yẹn dẹ̀ bá ọmọ ẹ̀ lábẹ́ staircase, tó fi òwú sí nímú, tó fi sí létí, tó gbéyọ̀ sí láyà. Ṣé gbogbo yín rántí ìgbà tí bàbá sọ pé bàbá ò tiẹ̀ bẹ̀rẹ̀ ẹni tó gbéyọ̀ sí láyà? Bàbá bẹ̀rẹ̀ sí ní sáré kiri pé bàbá sọ pé Wùmí dìde. Wùmí sọ pé bàbá, ẹ lọ ro. Bó dẹ̀ sọ fún yín pé wọ́n pàrọwà fún bàbá ni. Ẹ lọ ro tí Wùmí sọ yẹn. Wọ́n fẹ́ set bàbá up ni. Ká ní bàbá gbé ọmọ yẹn, roundabout yẹn lọ́lọ́pàá ti dúró sí tó fẹ́ arrest bàbá pé òun ló pa ọmọ yẹn. Ṣé ń gbọ́ mi? Now, bàbá yẹn ò sọ nǹkan kan. Bàbá yẹn ní over 100 people ló wà ń bẹ̀. Bàbá yẹn ní gbogbo ẹ̀ òun kọ̀ dànù. Òun dẹ̀ sọ pé ké ẹ jẹ́ ká lọ sí police station. Dàróṣà gbé bàbá, kò gbé bàbá lọ sí police station tó wà ládùúgbò, ó gbé bàbá lọ sí police station tó wà lọ́ndà Elégùṣì. Ibẹ̀ lọ ti refuse bàbá yẹn ní police report. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo fẹ́ fàyọ? Bàbá yẹn dẹ̀ sọ statement. Gbà tí bàbá yẹn débẹ̀, bàbá yẹn sọ pé ṣàbẹ̀kúgbà tí bàbá bá BBC Yorùbá sọ̀rọ̀, ẹ̀yìn ìgbà yẹn ni Dàróṣà wá bọ́ta. Ṣe rántí tó wá update, lengthy update? Máa gbé update yẹn síta tí bá ṣe tán. Ó sọ pé ẹ ìgbà tí Mohbad kú, ṣé gbogbo yín rántí? Ó ní ìtọ́wọ́ òun ti máa embalm bàbá òun, ipe bàbá òun kọ́ òun bọ́ ṣe embalm. Ṣe rántí? Ó lóun lòun embalm Mohbad. Ẹ bá mi mú dání. Ṣe rántí? Ó lóun lòun gbéyọ̀ sí láyà. Ṣé gbogbo yín rántí? Now, ìgbà tó dé police station, Dàróṣà, àdúrà wo àwọn ogun ọ̀run wọ́n á bẹ̀rẹ̀ sí máa fi ẹ́ làkàlàkà àdúrà, ìtorí promise tí Wùnmí ti promise àdúrà, ìtorí royalty tí Wùnmí ti sọ fàdúrà pé wọ́n máa fún àdúrà ò bọ́ta látijọ́ ẹ̀. Even ní inquest, àdúrà ò sọ pé òun lòun gbéyọ̀ sí Mohbad láyà. Àdúrà ò sọ pé òun lòun embalm Mohbad. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó dé ọ̀dọ̀ police, Dàróṣà sọ pé àdúrà ló embalm Mohbad. Dàróṣà sọ pé àdúrà ló gbéyọ̀ sí Mohbad láyà. Nǹkan tó ń sọ rí, ṣé Dàróṣà ti gbàgbé pé òun ti update fún wa rí ni? Ìgbà tó máa bi àdúrà léèrè, àdúrà náà sọ pé òun lòun gbéyọ̀ sí láyà. Ṣé rántí pàdúrà ò sọ bẹ́ẹ̀? Ṣé rántí pàdúrà ò sọ yẹn ní inquest? Abẹ́ rántí? Ṣé rántí pàdúrà ò sọ yẹn ní inquest? Wọ́n ti plan ẹ̀. Now, ìgbà tàdúrà sọ pé òun lòun gbéyọ̀ sí, ṣé ń gbọ́? Ìgbà tí àdúrà sọ pé òun lòun gbéyọ̀ sí Mohbad láyà, ọlọ́pàá yẹn wá dáhùn pé bàbá, ẹ máa gbọ́ o, bàbá wa sọ pé irọ́ ni, ipe Dàróṣà ló sọ fóun pé Dàróṣà ló gbé sí láyà, pé Dàróṣà don update ipe òun lòun gbé sí láyà. But àdúrà náà gbà. Wọ́n bí àdúrà, àdúrà dẹ̀ dá wọn lóhùn pé òun lòun gbéyọ̀ sí láyà. Ẹ wo manipulation tó fẹ́ máa ṣe. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n bí ní pé táwọn bá lu àdúrà, bàbá máa gbàgbé case yẹn. Bàbá máa ní kọ́ wá worry. Ìgbà tí àdúrà sọ yẹn, ọlọ́pàá yẹn bi bàbá pé, "Bàbá, ọmọ yín, ṣe ń gbọ́?" Wọ́n ní, "Bàbá, ọmọ yín lọ sọ pé ó gbéyọ̀ sí láyà." Bàbá sọ pé àwọn ò kí ẹ̀. Bàbá sọ pé àwọn ò kí ẹ̀, anybody tó bá jẹ́, ẹgbẹ́ gbogbo wa lọ sí court ká lọ rojọ́ ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọlọ́pàá yẹn sọ lẹ́ẹ̀mẹ́ta. Ó ní àdúrà lọ́mọ sọ pé ó gbéyọ̀ sọmọ yín láyà, ṣé sì fẹ́ continue pẹ̀lẹ́jọ́ yìí? Bàbá sọ pé àwọn ò kí ẹ̀, ẹ jẹ́ ká lọ sí court. Ṣe rí nǹkan tó ṣe ń bẹ̀ yẹn? Wọ́n bí ni pé táwọn bá sọ pé àdúrà ni, bàbá máa drop case yẹn. Ṣe fẹ́ gbọ́? Alálà ńláńlá, gbogbo ọmọ tí ìyá Mohbad bí, òun kọ́ nìkan ni bàbá ní o. Bàbá ní ọmọ tó bá ṣe ọmọ fún. Nǹkan tí Mohbad ò dúró ṣe fún bàbá yẹn, àwọn ọmọ tó kù máa ṣe fún bàbá yẹn lójú àdúrà, lójú ìbùkún, lójú ìyá Mohbad dẹ̀ ló máa ṣe. Ẹ rí game tó play bẹ́ẹ̀ yẹn. Ká ní ọ́bì ni pé bàbá máa wò ó ṣe fàdúrà, bàbá wa sọ pé òun fẹ́ drop case yẹn, but bàbá yarí. Bàbá ẹ ṣe oríire. Agídí burúkú ni bàbá ti bọ̀lẹ̀. Bàbá ní, "I don't care." Bàbá ní kò bá jẹ́ ìyá òun, ẹ gbé gbogbo wa lọ sí court. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí bàbá wa ń sọ̀rọ̀ lọ, ṣé ń gbọ́ mi? Ìgbà tí bàbá wa ń sọ̀rọ̀ lọ, ọlọ́pàá kan wà ń bẹ̀, sorry, lọ́ọ̀yà kan wà pẹ̀lú wọn. Wọ́n wá dáhùn pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Dàróṣà ò ní ẹ̀tọ́ láti embalm. Ẹ lọ ti Dàróṣà mọ́lé. Ẹ máa gbọ́ o. Wọ́n ní ẹ lọ ti Dàróṣà mọ́lé.
Kí case continue. Bí ìyá Mohbad ṣe sáré dìde nìyẹn. Ìyá Mohbad, táyé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, ìyá Mohbad, ọ̀run á jẹ́ níyà. Gbogbo àpapọ̀ abiyamọ tó ń béèrè fún justice for Mohbad, ẹlẹ́dàá wọn á fi ẹ̀ lákàlàkà, ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kó ní ìsinmi. Gbogbo oúnjẹ ọmọ tó bá fẹ́ dúró jẹ láyé, ó máa á ẹ lẹ́nu ní ìyá Mohbad, torí mo mọ Mohbad rí. Gbogbo abiyamọ tó ń jà fún Mohbad, wọn ò mọ Mohbad rí. Ó jẹ́ kí n wà ń bì kan sí, mo ti ń late gan, mo ti ń late, ṣùgbọ́n mo wò pé dò wọn lè máa parọ́ kọ́ máa fi bò tọ́ mọ́lẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọn lè máa parọ́ kọ́ máa fi bò tọ́ mọ́lẹ̀. Ìyá Mohbad bá sáré dìde, bó ṣe gbọ́ pọ́n ní kọ́ lọ ti Dàróṣà mọ́lé, ó bá dìde. Gbogbo nǹkan tí Dàróṣà sọ pátá, ìyá Mohbad bá turn around. Ó ní rọ́ ni, ó ní bàbá ni, ó ní bàbá ló ní kọ́ lọ gbé sí, ó ní Mohbad, ó ní Dàróṣà kọ́, ó ní Dàróṣà ní last born ìyá òun, òun lòun bí Àdúrà. Ṣe rántí pé mo ti sọ game tó ń play fún yín rí? Ìyá Mohbad mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad sọ pé ìgbà tí Mohbad kú, ó ní wọ́n jẹ́ kóun wọlé, pé ta ló ní kóun jókòó sí. Ó ní ṣùgbọ́n bàbá Mohbad ló gbé ọmọ yẹn lọ sin láì tí kú. Ìyá Mohbad, gbogbo nǹkan tí bàbá sọ pátá, ìyá Mohbad sáré dìde. Ṣe rántí pé mo sọ fún yín, ó ń protect Dàróṣà being the last born of her family, ó dẹ̀ ń protect Àdúrà, Àdúrà tí ò lè jèrè ẹ̀, ó protect Àdúrà. Ṣọtí ìyá Mohbad, bó ṣe pa Mohbad ló ṣe máa pàdúrà mọ́ ẹ lọ́wọ́. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, Wunmi is planning something for you. I am not gonna say it. Wunmi plan fún Àdúrà gan, because ó mọ̀ pé Àdúrà knows a lot. Ìyá Mohbad, just do the needful tó bá tún fẹ́ jẹ́ kó pa ọmọ kejì mọ́ ẹ lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad bá yírọ́, ó bá yírọ́ mọ́, ó yírọ́ mọ́ bàbá Mohbad just because wọ́n ti ní kó lọ ti Dàróṣà mọ́lé. Ṣé ń gbọ́ mi? Dàróṣà wá dáhùn pé kò sẹ́ni tó fi òwú sí Mohbad nímú àtẹtí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú fọ́tò yẹn, I need fọ́tò yẹn náà as evidence. Ó ní yọ̀ nìkan ni Àdúrà gbélé láyà. Ó ní kò sẹ́ni tó fi òwú sí nímú àti etí. Ṣèbí gbogbo yín rí fọ́tò yẹn tó fi òwú sí Mohbad nímú, tó tún fi sí létí? Ṣé gbogbo yín rántí? Ìyá Dàróṣà sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó ní iyọ̀ nìkan làdúrà gbé sí láyà. Ẹ wo bó ṣe ń parọ́. Ọlọ́run ló sọ pé kó ti gbé fọ́tò yẹn síta. Ẹ wo bó ṣe ń parọ́. Ṣe rí pé Ọlọ́run ló yọ bàbá ẹ̀ ipe àbúrò yẹn Mohbad gangan confirm pé ẹ̀jẹ̀ wà nù duvet. Ká ní kò ń ṣe yẹn ni wọ́n fẹ́ yí irọ́ mọ́ bàbá ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ dá fún yín. Bàbá tó jìṣẹ́, tó jìyà lórí ọmọ ẹ̀, ẹ tún pa ọmọ ẹ̀, ẹ tún pa ọmọ ẹ̀. Ẹ ṣé, Sister Comfort, God bless you. Ẹ ti send mi ní picture yẹn. God bless you, my sister. Ẹ tún pa ọmọ bàbá yẹn, ẹ tún fẹ́ fìyà jẹ ọ̀run á fìyà jẹ gbogbo yín. Ẹ ní nísinmi. Gbogbo ẹ tó yìí support Wùnmí, tó ń wà against justice for Mohbad, gbogbo nǹkan tójú bàbá yìí ń rí láyé nígbà tó ọmọ ẹ kú, ojú yín máa rí billions ẹ̀ lágbára Ọlọ́run, àdàbí tọ́lọ́run ò bá sí lókè. Ìyá Mohbad wá yírọ́, ó wá turn gbogbo around. Argument wá bẹ̀rẹ̀. Wọ́n wá ní òkè ó ti tó. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní sí òwá, ṣé ń gbọ́ mi? Wọ́n wá ní ṣé bàbá lè present picture bí tó ti fi òwú sí Mohbad nímú àtẹ̀tí? So picture yẹn, àǹtí Comfy ti send ẹ̀ sí mi, màá send ẹ̀ sáwọn bàbá ń sìn tó bá ń padà lọ́kàn lè mú dání àti update Darosha. Ẹ tó báyìí, àgbàlagbà lọ́yà tó wà mẹ́ẹ̀, ó wá ń sọ fún wọn pé kán lọ request fún gbogbo gbogbo update tó sọ ní coroner, but amadébẹ̀ yẹn, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀, ẹ má worry, because wọ́n ti kọ statement kan tẹ́lẹ̀. Nínú statement Àdúrà kẹrẹ, Àdúrà ever sọ ipò òun lòún gbé yọ̀ sí láyà. Ṣé gbogbo yín rántí? Àdúrà dẹ̀ sọ ní inquest pé òun mọ̀ kankan nípa iyọ̀ tó gbé sí Mohbad láyà. Ṣé gbogbo yín rántí? So ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, ìgbà tí argument yẹn wá fẹ́ pọ̀, ìyá Mohbad ṣá, ó turn everything upside down. Ṣé ń gbọ́? Now, ìgbà tí argument yẹn wá fẹ́ pọ̀, wọ́n wá béèrè pé ta ni ó wà pẹ̀lú ẹ̀? Ṣé àgbésùn Mohbad, Wùnmí ṣó wà ń bẹ̀? Wọ́n ló wà ń bẹ̀. Wọ́n sọ pé òun dà. Wọ́n ní sofa tó yẹ pé Wùnmí wà ń bẹ̀ nígbà tí Mohbad kú, Wùnmí gbọ́dọ̀ padà wá. So ìgbà yẹn wọ́n padà lọ níjọ́ Thursday. Ṣé ń gbọ́ mi? Wọ́n fẹ́ detain Àdúrà àti Darosha ǹjọ́ yẹn gan. Ìyá Mohbad ló turn everything upside down, but ó bà ní kò tí bàjẹ́. Ẹ má worry, we will get there. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad turn everything around.
Police yẹn wá wà confused. Ṣe ń gbọ́? Ó turn, ó parọ́. Police yẹn wá wò pé ìyá yìí ò lè, ìyá yìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣàmì pé gbogbo wọn ò mọ̀ wá ẹ̀ ṣóyè yín? Now Wùnmí ń padà lọ. Wọ́n ti ní kó gbé Wùnmí wá kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Wọ́n ti ní kó gbé Wùnmí wá ní next week Tuesday. Ṣé ń gbọ́? So Wùnmí ń lọ, but anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ má worry. Ọ̀rọ̀ ti wà ní coroner inquest. Wọ́n dẹ̀ sọ́nbẹ̀ náà pé ọ̀rọ̀ wà ní coroner inquest. Ṣé ń gbọ́ mi? But CP yẹn sọ pé ti coroner inquest ọ̀tọ̀, a máa put another application fẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí ni. So another application, wọ́n ní bàbá ló gbé, wọ́n nígbà Dàróṣà àti Àdúrà sọ pé bàbá ló gbé òkú yẹn tó lọ sí. Dàróṣà sọ pé òun sọ fún bàbá pé kó má lọ sí òkú yẹn, ipe bàbá ló gbé ló lọ sí, ipò òru gan ló fẹ́ lọ sí. Ṣé gbogbo yín rántí pé Dàróṣà sọ pé àwọn àti bàbá àwọn làwọn lọ sí mọ́ṣúárì? Abẹ́ ti gbàgbé ni, abẹ́ ti gbàgbé ni. Ẹ ṣáà máa múlẹ̀, ẹ má worry, ẹ má worry, gbogbo ẹ máa níyànjú. Mo kàn ní kí sáré wá sọ fún yín ni. Now another application la máa put in fẹ́lẹ̀ because AIG sọ pé eléyìí yàtọ̀ sí inquest, because wọ́n sọ pé ọ̀rọ̀ ti wà ní inquest, but wọ́n ní ọ̀tọ̀ ní inquest. Wọ́n máa put eléyìí in and we are going to court. Bàbá ti sọ pé ọlọ́pàá ẹni bàbá ní kò bá já wọn làwọn mọ̀ ń pa ẹ̀, bá já wọn làwọn mọ̀ ń pa ẹ̀. Bàbá sọ pé kọ́ nìṣó ní court. Ṣé ń gbọ́ mi? Bàbá ní kò bá já wọn làwọn mọ̀ ń pa ẹ̀. Bàbá ní kó gbé àwọn lọ sí court, ipe kí gbogbo àwọn nìṣó ní court. So we are putting this application in. Am I communicating? We are putting this application in. Ṣé ń gbọ́? Ẹ ṣe gbogbo ibi tí Dàróṣà ti kọ̀rọ̀, wọ́n á ti lọ yọ, but ẹ má worry, àwọn kan ní lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá deny, wọ́n sọ pé wọn ò fi òwú sí imú ọmọ yẹn, wọn ò fi òwú sí létí. Ó ní àdúrà ló ẹ̀ ń bá ọmọ ẹ̀, ipe yọ̀dẹ̀ làdúrà gbé sí láyà. Àbí kò yé yín? Ṣé ń gbọ́ mi? So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Anything tẹ́ bá gbọ́ lẹ́yìn yẹn, ẹ má believe wọn o. Please, ẹ ignore wọn. Nǹkan tó ṣẹlẹ̀ mo wá sọ fún yín. Màá dẹ̀ yìí bọ́ta wá ṣe full analysis fún yín. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Okay, Sister Comfort sọ pé àwọn ní gbogbo ẹ̀. Sister Comfort, ẹ jọ̀ọ́ send ẹ̀ sí WhatsApp mi so that màá lè forward ẹ̀ sáwọn bàbá, wọ́n á lè kó dání tó bá ń lọ next time. Ẹ ṣé, ẹ ṣé, God bless you. Mo kàn ní kí sáré wá sọ fún yín ni. I have to rush somewhere now kí ṣọ́ọ̀bù yẹn tó close. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró ti gbogbo yín o. Anything tẹ́ bá ti gbọ́, please don't panic. I will not come online to lie for you. Ìjọ tí n bá wá parọ́ fún yín, Ọlọ́run ló wà láàrin èmi àti yín, because mo mọ̀ pé ìyá Mohbad wá ń sunkún, ó wá ń sunkún, omi ẹyọ kan báyìí ò yọ lójú ẹ̀. Ìyá Mohbad, the fact pé ò síbẹ̀ ìgbà tí bàbá yẹn single-handedly tó àwọn ọmọ ẹ̀, ìyá Mohbad, gbogbo abiyamọ ayé wọ́n á fìyà jẹ. Àwọn ogun ọ̀run, àwọn abiyamọ òde ọ̀run, wọ́n á fìyà jẹ ìyá Mohbad. Ò ní nísinmi, ò ní láyọ̀ lórí ọmọ, ò ní jẹun ọmọ. Kò sí bó ṣe lè mú kó pẹ́ láyé tó, ìyá Mohbad, ò ní jẹun ọmọ. Ó jẹ ọmọ àkòrò lẹ́nu ẹni, àdàbí tó bá mọ ikú tó pa Mohbad. Ó wá ń sunkún, omi ẹyọ kan báyìí ò jábọ́ lójú ẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣá mọ Mohbad rí ni? Àmọ́ Mohbad rí náà, but ìtara abiyamọ ló ń ṣe gbogbo wa, àtọkùnrin àtobìnrin àti gbogbo àwọn tó ń wá justice. Ẹni tó wá bí ọmọ kò lè dùn mí fún olórí burúkú. 10 years I no see mommy. Obìnrin abiyamọ wo ló máa fi ọmọ ẹ lẹ̀ ní kọ̀kọ́ tó bá lọ tó máa fi tí ọkùnrin? Ẹ sọ fún mi. Ọ̀dájú abiyamọ nìyá Mohbad. Ìtorí ẹ̀ ni ò ṣe ní àánú Mohbad lójú. Owó ló wà after. Ó choose owó. Ẹ tó lè tẹ̀lé oko lọ, ẹ tó lè tẹ̀lé tenant lọ, ìtorí rice tó fi tán dó. Kí ni ò lè ṣe? Kò lè ná ní ọmọ. Ìtorí ẹ̀ ní tara Mohbad ṣe ń ta bàbá yẹn. Ìtorí tó wáyé pé ìyá Mohbad ló tó àwọn ọmọ yẹn dàgbà ni, kò sí nǹkan tí Wùnmí lè fún. Ó máa dúró pé òun fẹ́ mọ kú tó pa ọmọ òun ni. Bọ̀ tó fi ìjẹkújẹ, ó fi bí ọjọ́ iwájú ẹ̀ jẹ́, ó fi ìjẹkújẹ, ó fi bá ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Ó ń sunkún báyìí bẹ́ẹ̀ ni tó ń yíra mọ́lẹ̀, omi ẹyọ kò jábọ́ lójú ẹ̀. Ìkà, àjẹ́, olórí burúkú, àbíàgbà ọ̀run ajẹ́ níyà, ọ̀run afẹ́ ṣẹ̀sín. Ẹ̀sìn tó ń ṣe ìgbà tó kọ́ àwọn ọmọ yẹn sílẹ̀ tó lọ, ọ̀run afẹ́ ṣe. Ò ní rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Kí ló dé?
Ìgbà tó ọmọ yìí dàgbà náà tó bẹ̀rẹ̀ sí ní ṣoríire, ìwọ ló mọ̀ náà, kò fi owó yẹn mọ bàbá ẹ̀. Bàbá yẹn ò tún bínú, bàbá yẹn ò tún bínú. Bàbá yẹn ní kò mú aṣọ wá, wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fọ́mọ yẹn. Ó sọ pé aṣọ fake ló fún. Bí ẹ̀ka ló ti fún bàbá yẹn láṣọ gidi ni, Mohbad lè má kú. Ò tọ́jú ọmọ yẹn gbà tó wà láyé, ọmọ yẹn tún kú tán, ò tún lè dúró kó gbé dá ẹ̀. Ọlọ́run á fìyà jẹ yín, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Ìyá Mohbad gangan tún sọ fún lọ́ọ̀yà yẹn pé case ti wà ń kóòtù, pé kọ́ má dá sí. Sorry, ó ń sọ fáwọn ọlọ́pàá pé case ti wà ń kóòtù, kọ́ má dá sí. Bàbá wa insist pé separate case lélẹ̀, ipe kan gbé lọ sí court. So this is a separate case, a máa gbélé lọ sí court. So this is another application. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad ń tẹnumọ́, ó ní case ti wà ń kóòtù, kọ́ má dá sí, kọ́ má dá bàbá lóhùn, ipe bàbá fẹ́ dàrú ni. Bàbá ní no, this is a separate case, ipe àwọn fẹ́ kó lọ sí court. Bàbá ní tó bá jáwọn làwọn mọ̀ nípa ẹgbẹ́ wọn lọ court. Ọlọ́run á dá fún ẹ̀yà Mohbad. Àdúrà, múra sí, múra sí sórí kò tó kú ẹni Wùnmí bẹ́ẹ̀ gbẹ́ sílẹ̀, kò tó kú ẹni. What goes around will surely comes around. The fact pé o mà ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ikú dẹ̀dẹ̀, ikú dẹ̀dẹ̀ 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 ń dẹ́kun ni ẹ́. Ìyá Mohbad, wọ́n á tún ká ilé yẹn ọ̀kan kejì, òkùnkùn náà ní ọmọ gbogbo ọmọ ò bá ṣọkú mọ́ ẹ lórí, kò kọ́ ẹ. Ẹ jọ nǹkan tó bá tí àti mọ̀ pé IG, God bless IG, sọ pé àwọn máa refer sí gbogbo statement gbogbo wọn kan tó wà ní pàǹtí. Wọ́n sọ pé wọ́n máa call for it. Ṣó ti yẹn? They will follow it up. Ṣé ń gbọ́ mi? We will get justice. Mo ti sọ fún yín. Àdúrà ní kẹ́ máa fún wọn bàbá yẹn lọ́wọ́. Wọ́n fẹ́ pa bàbá yẹn, ṣùgbọ́n lọ́wọ́ ò gbà fún wọn. That is a story for another day. Àdúrà ní kẹ́ bá máa fún wọn bàbá yẹn lọ́wọ́, kẹ́ bá máa ṣàdúrà, kẹ́ bá ṣàdúrà yẹn pé gbogbo àwọn ọmọ tó kù tí bàbá yẹn bí, kọ́ ló ń jẹ́ kó sanjọ́ fún wọn. Nǹkan tí bàbá àdì òdúró ṣe fún bàbá yẹn, kọ́ ló ń jẹ́ káwọn ọmọ tó kù kó ṣe jù bẹ́ẹ̀ lọ fún bàbá yẹn. Ọlọ́run á dẹ̀ gbà fún bàbá yẹn, because ìyá Mohbad rò pé owó tóun gbẹ́kẹ̀lé tó promise yẹn, òun ni ultimate, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run kan tó wà lókè, òun ni Ọlọ́run tó ju ultimate lọ. Ṣe ti gbọ́ mi? Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo worldwide tẹ́wà, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á bá mi ró yín lágbára, Ọlọ́run á bá mi ró yín lágbára. Á bí mo dì yín lámùrè, kò ṣe tún fọ́ṣọ́. Á bá mi dì yín lámùrè, kò ṣe tún fàjẹ́. Àṣeyọrí la máa ṣe lórí ọ̀rọ̀ yìí, àṣeyọrí ni. Tó bá yẹ pé the other way round ni, a ti sú mi, a ti rẹ̀ mí, a ti sú gbogbo yín, ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ kó sú yín, tó yẹ pé bó ṣe ń gbé wá lọ́lọ́run fún wa lágbára láti debunk wọn, ọ̀run á bá mi ró yín lágbára. Ẹ ní fọmọ ṣe, ẹ ní fọkọ ṣe, ẹ ní fìyàwó ṣe. Àwa gba justice yẹn tán, ẹ witness ẹ kò ní jẹ́ ti gbogbo yín lórúkọ Jésù. Mi ní gbọ́rọ̀ yín ṣàìdá. Ìró rere ni màá gbọ́. Bíbélì sọ pé ìró ayọ̀ ni màá gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Ìró ayọ̀ ni màá gbọ́ nípa yín lórúkọ Jésù. Ẹ ní ṣubú dànù, ẹ ní kó sí páńpẹ́ ayé lórúkọ Jésù. We will get justice. On Tuesday they are going back there. They are going back there. I will update you back to back. I will update you. Please desist from watching them. They are liars. What do you expect? Kò favour wọn now, so they will come out and manipulate. Please don't listen to them. If anything is happening, just send me a message. If I don't reply you, I will see it. Tí ìbá dẹ̀ rí ngbà mi, mo mọ̀ pé àwọn èèyàn kan súnmọ́ mi gan tó máa ń sọ nǹkan fún mi. I will come and debunk it. Ṣé ń gbọ́? So please ignore them. Olórí burúkú ni wọ́n, ajẹgbodò ni wọ́n tó ń wẹ nìkunra. Ìyá Mohbad, sọrí ọ̀dọ̀ láfẹ́mi àti ẹ̀ àwọ̀dì olórí burúkú tó pa yẹn, àdúrà máa fi gún ẹ pa ni. Gbogbo bá ń jẹ tọ́lọ́run. Mo ń padà bọ̀ lọ́la. Olórí burúkú. Ìbùkún bímọ, Blessing bímọ, ó gbé ọmọ ẹ̀jọ́, ọmọ àlè ló máa ń gbẹ́jọ́. Olórí burúkú ó lè ibi tó wọ́n bá wà ló máa ń dúró sí. Òun ló mú tí ò dúró ti bàbá Mohbad kó tó àwọn ọmọ ẹ̀ tó fi sátẹ̀ ló kó lọ ìtorí rice tó fi tán dó. Kí ló ń gbé ọmọ yẹn jó fún? Ṣé Bùkún ò lọ́mọ ni? Ṣé ọmọ yẹn nìkan lọ́mọ ọmọ ẹ̀ ni? Olórí burúkú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìyá, ìyá burúkú, ìyá olè, ìyá tó ní àtọjúbọ̀ lọ́jú, ẹ tètè disown ìyá yẹn. Wọ́n ń ṣe ìyá gidi, ọmọ sell yín out ni.